Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé a tún kú bójú ọjọ́ ṣe rí láti iléeṣẹ́ wa Koiki Media, bringing the world closer to your doorstep, lábẹ́ igi òróǹbó. Àní àbẹ̀ ibi òróǹbó ibẹ̀ la gbé. Gbogbo yín náà lẹ mọ orin yẹn. Mo kí ọba Elédùmarè tí ó ní wá, tí ó dá wa, tí ó dẹ̀ ń fún wa ṣe ní gbogbo ìgbà. Mo ní gbà wá lásìkò tó pọ̀, nítorí pé tí a bá ti jáde báyìí, nǹkan méjì mẹ́ta náà tí a bá rí náà ni a fi wá ń sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, mo kí ìrìn àjò tí a lọ sí Kàbà, Ìdùnmú, Ìlúmọ̀pà, Ìsànlú àti àwọn ibi tó kù tí àwọn tí wọ́n gba bàbá wa Olóyè Ìgbòho lálejò. Mo kí Professor Adébánjí Akíntóyè, tí wọ́n jẹ́ alànà fún gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire tí a dúró lórí pé kíran Yorùbá kó tú kúrò nínú Nàìjíríà. Bọ̀ nígbà táyì rẹ̀ tí kúrò nínú Nàìjíríà, èyí tí a lè máa sọ náà ni pé nígbà tí àsìkò yẹn máa dé, kò tí ì sẹ́ni tó mọ̀. Bọ̀ kásìkò yẹn tó dé, kó má bàa pa gbogbo wa tán. Òun náà ni ara tí bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kábíyèsí, àdúpẹ́ fún yín. Mo kí ìyá wa Sister Ellen, mo kí gbogbo àwọn tí wọ́n plan ìrìn àjò yẹn láti bàbá wa Gani Alágbàlá tó jẹ́ president Ìfẹ́lódùn àti gbogbo àwọn committee tó jọ bá wọn lọ. Mo kí akíkanjú náà, mo kí Multifaith, mo kí Ìlànà Ọmọ Oòduà for the backup tí wọ́n ń ṣe náà. Mo wá kí gbogbo àwọn executive tí wọ́n ń bẹ lórí YSDM. Ọ̀pọ̀lọpọ̀ tó bá mọ YSDM, it literally stand for Yoruba Self-Determination Movement. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn Ìbẹ̀jú Lẹ́kí, mo kí ẹ̀yin Agége, mo kí gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé bàbá láti Sókà ní ìlú Ìbàdàn. Mo kí gbogbo àwọn staff wọn náà láti Òkè Ògùn, láti Ṣàgámù, láti Èkó, láti Èkìtì. Mo wá kí gbogbo àwọn medias tí wọ́n tẹ̀lé bàbá náà jáde. A ti dúpẹ́ tẹ́lẹ̀, mo kàn tún ní kínkín náà ni. Ẹ n tí mo wá fi sọ̀rọ̀ lérò náà ni pé ká má tí mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ security yẹn, nítorí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí wa tí mo ṣe kábíyèsí ẹ̀, mo kí bàbá wa Olúgbọ́n, mo kí bàbá wa Ládọjà, mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Ọọ̀ni Òrìṣà, kábíyèsí o, mo kí bàbá wa Láàfin náà, mo ní kábíyèsí, mo kí bàbá wa Déjì Àkúrẹ́, mo kí gbogbo ọba ilẹ̀ káàrọ̀ òjìrè àtàwọn ọba tí a ṣe ìrìn àjò lọ bá ní gbogbo ọ̀nà Kogi State. Tí a bá wo bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, a rí pé ọ̀rọ̀ security yẹn, ó ti di dandan pé a gbọ́dọ̀ gbẹrun kúrò lórí ẹ̀, nítorí pé a fẹ́ káwọn èèyàn wa kí wọ́n láǹfààní àti lè lọ sóko, torí táwọn èèyàn bá lọ sóko, lọ̀rọ̀ ebi ń pààyàn á dínkù díẹ̀. Bóúnjẹ bá surplus, èyí tí ó bá kù, olúkálukú á máa jẹ, èyí tó bá lè jẹ, wá kó lọ sọ́jà, wá tà á. Bọ̀ nígbà tí ẹni tó ń lọ sóko tó di pọ́ńsá látara pé àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò, ó dẹ̀ sì ń lọ bẹ́ẹ̀ náà. Tí a bá wo gbogbo news tó ń lọ nínú Nàìjíríà lénìí, àwọn tá à ń wí yìí, iṣẹ́ tó ń ṣe kò tí ì dáwọ́ dúró. Ìyẹn la ṣe tún ń rọ gbogbo àwọn gómìnà wa pé ẹ ṣe gbogbo tó tọ́ tó yẹ láti fi ran gbogbo àwọn elétò ààbò tí wọ́n ń bẹ ní state kọ̀ọ̀kan, láti lè fọwọ́ kún wọn kí wọ́n lè rí gbogbo àwọn agbésùmọ̀mí, kí wọ́n lè máa rí wọn mú. Mo wá tún fi àsìkò yìí fún bàbá wa President Bola Ahmed Tinubu pé ọ̀rọ̀ security ní South West kò ń ṣe tí a máa fi ṣeré rárá, torí pé gẹ́gẹ́ bí Akpabio ṣe sọ, wọ́n ní tí election bá ti ń bọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn insecurity yẹn máa ń ṣẹlẹ̀. But àwa mọ̀ pé kò ń ṣọ̀rọ̀ election. A mọ̀ pé ó ju ọ̀rọ̀ election lọ. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó ju ọ̀rọ̀ election lọ, nítorí pé agenda wà tí ọ̀pọ̀lọpọ̀ ti sọ. A ti ṣe oríṣiríṣi ètò lé lórí. Kódà mo gbọ́ ètò tí former senator, nǹkan náà, former senator ta ju ọdún yẹn síta lánàá, táwọn náà sọ pé nígbà tí wọ́n ti gba independent, under 6 months ni àwọn Fúlàní ti ń sọ pé Nàìjíríà àwọn làwọn ní. Ìdí tí gbogbo ọmọ Yorùbá nílé ní diaspora tí a ṣe gbọ́dọ̀ wà alert pẹ̀lú àwọn tí wọ́n ń bá wa gbé, especially àwọn tó máa wá láti inú igbó, tó máa gbé pẹ̀lú wa láti gba information láti mú lọ sínú igbó, torí pé information láti ta lọ mú lọ sínú igbó tó fi ń kidnap àwọn èèyàn. So torí bẹ́ẹ̀ náà ẹ̀, láti iléeṣẹ́ wa Koiki Media, bringing the world closer to your doorstep, We will continue to highlight the danger of the insecurity. Orúkọ mi náà yí padà, Kóìkì lórúkọ mi tí gbogbo yẹn mọ̀ sí Ọláyọmí Kóìkì. Kọ́lọ́un foríjì ìyá tó bí mi àti bàbá mi. As we continue to say, see it, say it, sorted. Thank you so much. God bless Yorùbá land. God bless all our leaders. Bye for now.